Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Nínú ohun gbogbo tá a bá ń ṣe, nínú ohun gbogbo tá a bá dáwọ́lé, ẹ jẹ́ kó máa ró lókun àyà wa wípé bó bá di ọjọ́ kan, a ó kó ẹ̀san rẹ̀. Báwa bá wa ń rò wípé kò sẹ́ni tó lè mú mi, kò sẹ́ni tó lè mú mi, èmi mo wà nípò agbára lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má jẹ́ ká gbàgbé wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé ipò agbára tẹ́ ẹ wà yìí, àwọn ọmọ yín lè má débẹ̀, kó jẹ́ wípé lẹ́yìn tẹ́yin bá ti lọ, orúkọ yín lè parẹ́. Bó bá jẹ́ wípé ẹ ti wá ṣohun rere lẹ̀, ó ṣeé ṣe kó rí gbé àwọn ọmọ yín débẹ̀. Àbí bó bá tẹ̀ wá jẹ́ wípé nǹkan tí ò dá gan lẹ tiẹ̀ wá gbórí ipò ọ̀hún ṣe, táwọn ọmọ yín bá wá sọ pé àwọn fẹ́ débẹ̀, ó ṣeé ṣe káwọn aráàlú kán má gbà fún wọn. Nítorí náà la fi ń fi àsìkò yìí rọ gbogbo àwọn tó jẹ́ olórí wa tí wọ́n wò wá lọ́wọ́lọ́wọ́ àti gbogbo àwọn tó wà ní ipò agbára kan àbí òmíràn tí wọ́n ń rò wípé àfẹ̀mí, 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 kò sẹ́ni tó lè mú mi, bó bá ṣe wù mí ni mo ṣe lè ṣe àwọn tó bá wà ní abẹ́ mi. Mo fẹ́ kó mọ ró lókàn àyà yín wípé agbára tẹ ẹ ní òní nìkan ló mọ, ó ṣeéṣe kó di ọ̀la kí Ọlọ́run gbà lọ́wọ́ yín. Ó sì ṣeéṣe kó jẹ́ wípé àwọn tẹ́ rò pé ó ń bẹ lábẹ́ yín gan ló máa padà wá jẹ́ olórí yín lọ́la. Nítorí náà ló fi jẹ́ wípé àṣélẹ̀ làbọ̀ wá bá ohun tẹ́ ẹ bá ṣe lọ́jọ́ òní, òun náà lẹ́ ó kéré rẹ̀. Ẹ ní agbára Ọlọ́run, agbára àti ẹ̀mí láti ṣe ohun tó tọ́, láti ṣe ohun tó yẹ gẹ́gẹ́ bí ẹni tó di ipò adarí kan mú, lágbára Ọlọ́run, Ọlọ́run á fi jogún fún wa. Fún gbogbo àwa sàdẹ̀jẹ́ baálé ilé náà, ẹ má rò wípé ẹ ṣèbí mi ò sí nípò agbára kan, mi ìjọ́gà ilé iṣẹ́, mi ìjẹ́gbá, mi ìjáwo. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé ipò adarí gan bẹ̀rẹ̀ láti inú ilé. Ọlọ́run ti fi ẹ̀yin ọkọ, ó ti fi yín ṣe olórí fún àwa aya. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé bẹ́ẹ̀ bá ṣe ń ọwọ́ tẹ́ bá fi mú àwọn aya yín, bẹ́ẹ̀ bá ṣe ń ṣe ìdílé yín, òun náà ló máa jẹ́ kí ìbùkún Ọlọ́run kó pọ̀ lápò yín. Bẹ́ẹ̀ bá wá ń rò wípé èmi lolórí ilé, bó bá ṣe wù mí náà ni mo ṣe lè ṣe aya mi, decision tí mo bá ti take òun ni final, ìyàwó mi ò ní say kankan nínú ilé yìí, ẹ jẹ́ kó mọ ọ̀rọ̀ lókun àyà wa wípé agbára tẹ̀ ní, Ọlọ́run nìkan ló fi fún yín. Ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́, ká sì ṣe ohun tó yẹ, ká sì má fi ìwà rere ká máa fi kọ́ àwọn ọmọ wa torí ọjọ́ ọ̀la. Lágbára Ọlọ́run, bá a bá ṣe ń dáwọ́lé, a máa yọrí sí rere. Gbogbo bá a bá fẹ́ jẹ́ kó gbogbo bá a bá ṣe fẹ́ jẹ́ kọ́rọ̀ ayé wa àti ètò ayé wa rí, Ọlọ́run á gbà fún wa. Èyí náà ni mo fi kí yín káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé ní ọjọ́ tòní. Mo mọ̀ pé ẹ mọ̀ rò wípé ẹ mọ̀ wò pé à ta ló wà lórí ìjókòó lé ní Adéjọkẹ́ Bákàrè sí nílé. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé èmi lẹ́ẹ̀mọ́ rí. Àmọ́ nígbà tó bá yá, ìyá wa Adéjọkẹ́ Bákàrè àti àlejò ni ẹ ó rí níkàlẹ̀ tí wọ́n máa fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ pẹ̀lú àlejò wa nígbà tó bá yá. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe lórí ètò yìí. Èmi sì máa ń sọ fún yín pé ẹ sọ fẹ́yàn kan, kí wọ́n sọ fẹ́yàn kan, kán tún sọ fẹ́yàn kan wípé ètò Ká Ṣàlàyé ti balẹ̀ gùdẹ̀ sórí afẹ́fẹ́ lórí amóhùnmáwòrán Kaftan TV Yorùbá channel 132. Ọláìdé Olúwaṣeun ìwé yín òun náà ló ń kí yín pé ẹ káàbọ̀, ẹ sì kú ìfẹ́ tẹ̀ní sí ètò wa. Ẹ jẹ́ ká délé agbára, nígbà tá a máa fi padà dé, àwa wọnú omi ètò lọ. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà, ètò Ká Ṣàlàyé náà ló ń bẹ lórí afẹ́fẹ́. Bó bá jẹ́ wípé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wọlé ni àbí ẹ̀ṣẹ̀ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sí Kaftan TV Yorùbá, ètò Ká Ṣàlàyé Òun náà ló ń bẹ lórí afẹ́fẹ́ tí mo bá ṣe máa ń mú wá fún yín. Ohun tí a máa kọ́ pẹ̀kẹ́lù láàárọ̀ yìí, òun náà ni ti ìjọba orílẹ̀-èdè France tí wọ́n sọ wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọmọ àwọn tó ń bẹ ní orílẹ̀-èdè Niger láti ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun tó jẹ́ àná. Ẹ tí a bá gbàgbé wípé àwọn ológun ti gba ìjọba ní orílẹ̀-èdè Niger báyìí. Ẹ tábà sì gbàgbé pé kì í ṣe orílẹ̀-èdè Niger nìkan, ológun ti gbàjọba ní orílẹ̀-èdè Mali, ológun ti gbàjọba ní orílẹ̀-èdè Burkina Faso. Ó wá dàbí wípé ṣe rí àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta, orílẹ̀-èdè mẹ́ta tá a dárúkọ yìí, ó dàbí wípé wọ́n ń ṣiṣẹ́ papọ̀ ni. So ní àárín ọ̀sẹ̀ yìí, nígbà tí gbọ́n mi sí omi ò tó gbogbo ẹ, wọ́n gbàjọba, wọn gbàjọba, wọ́n ti fi ọwọ́ òfin, wọ́n ti fi mú ẹni tó jẹ́ ààrẹ wọn Bazoum, tí wọ́n sì fi sí àtìmọ́lé, ìyẹn ààrẹ tí wọ́n dìbò yàn tí wọ́n ti fi sí àtìmọ́lé báyìí. So àwọn ọmọ orílẹ̀-èdè Niger kan, wọ́n ti gba iléeṣẹ́ aṣojú orílẹ̀-èdè France lọ. Tẹ́lòmíì ti bẹ̀rẹ̀ sí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ya gbogbo àsíá wọn, wọ́n ti fà á ya gbogbo pátákó tó fi hàn wípé ẹ káàbọ̀ sí ilé aṣojú orílẹ̀-èdè France ní orílẹ̀-èdè Niger. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bà gbogbo ẹ̀ jẹ́. Òun ló wá jẹ́ kí ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè France, ìyẹn Emmanuel Macron, tó wá ṣèlérí pé òun yóò bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọmọ orílẹ̀-èdè òun kúrò ní orílẹ̀-èdè Niger. Kí wá ṣìyẹn nìkan, ó ṣe ìlérí wípé bí wọ́n bá fi lè ní ìpalára kankan, òun ò ní rò lẹ́ẹ̀mejì láti kó àwọn ológun òun náà wá láti wá kọjú ìjà sí àwọn ológun ilẹ̀ Niger. Yàtọ̀ sí yẹn, ṣe mọ̀ wípé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ni alága ẹgbẹ́ ECOWAS now, ìyẹn àwọn orílẹ̀-èdè tó wà ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà. Wọ́n ti wá ń sọ wípé àwọn fún orílẹ̀-èdè Niger ní ọ̀sẹ̀ kan péré láti rí dájú wípé wọ́n dá ààrẹ tí àwọn ará ìlú fìbò gbé wọlé tó wà látìmọ́lé lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn ààrẹ Bazoum, pé kí wọ́n dá a padà sórí àpèrè. Èyí tó wá jẹ́ kí orílẹ̀-èdè Mali, orílẹ̀-èdè Niger àti orílẹ̀-èdè Burkina Faso, àwọn mẹ́ta wá sọ wípé kí ẹgbẹ́ ECOWAS má tiẹ̀ dá lábàá rárá rárá, pé kán má rò ó, ọbẹ̀ ẹja ni ó máa rún yamayama ni, pé kán má tiẹ̀ sọ wípé àwọn ń dá lábàá pé àwọn fẹ́ dá sí ọ̀rọ̀ àbí àwọn fẹ́ kó àwọn ológun wá. Tábà dẹ̀ gbàgbé wípé orílẹ̀-èdè Russia náà ó ti ń ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ yìí. Bóyá èèyàn tiẹ̀ mọ̀, in fact Mali ti yọ French, wọ́n ti yọ kúrò gẹ́gẹ́ bí official language wọn. Ṣe mọ̀ pé official language, èdè àwọn tí ó kó wa lẹ́rú, èdè àwọn tí a wà lábẹ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí colonial masters wa, ṣe mọ̀ pé èdè wọn là ń sọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn English. Àwọn Bìrìtìkó ló jẹ́ ọ̀gá wa tẹ́lẹ̀, àwọn British, so làwa fi ń sọ English. Ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn French, àwọn Anglophone countries yìí, àwọn tó colonize wọn òun ni France. Now Mali ti officially yọ French kúrò gẹ́gẹ́ bí official language wọn. Wọ́n dẹ̀ ti sọ wípé àwọn ohun ọ̀gbìn wọn tí wọ́n máa ń lọ tà fún orílẹ̀-èdè France àwọn àti Amẹ́ríkà, ààrẹ wọn tó wà níbẹ̀ nísìn ó ti sọ wípé òun ò fẹ́ mọ́, wípé kí wọ́n dáwọ́ rẹ̀ dúró. Kí wọ́n ṣe yẹn nìkan, orílẹ̀-èdè Russia, ìyẹn President Putin, òun náà ti ń ṣe àtìlẹ́yìn fún wọn. Ó dẹ̀ ti kìlọ̀ fún àjọ ECOWAS pé kán má dábàá ẹ̀ rárá, kán tiẹ̀ má rò rárá wípé àwọn fẹ́ kó àwọn tó jẹ́ ológun wọn lọ. Wọ́n ní kán tiẹ̀ má rò rárá torí pé àwọn náà ò ní rò lẹ́ẹ̀mejì láti ṣe àtìlẹ́yìn fún wọn. Àmọ́ Emmanuel Macron ti sọ wípé àwọn máa bẹ̀rẹ̀ sí ní evacuate àwọn tó jẹ́ citizen àwọn, àti wípé wọn ò gbọ́dọ̀ ní ìpalára kankan tí orílẹ̀-èdè Niger tí ò bá fẹ́ wàhálà. Tí a bá gbàgbé wípé just 35 years old òun ni president tí ó ṣẹ̀ wà ní orílẹ̀-èdè Niger nísìn. Àdúrà wa ni wípé ìjọba àwarawa á padà sí orílẹ̀-èdè náà. Àmọ́ eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olórí.
Tó jẹ́ wípé àwọn ará ìlú finú fídọ̀, wọ́n ní ìgbàgbọ́ nínú yín, wọ́n dẹ̀ ní ìrètí wípé báwọn bá fi ìbò wọn tó fi gbé yín dépò, ẹ̀ ṣe ohun tó tọ́ fáwọn ará de aráàlú. Ṣùgbọ́n tó jẹ́ wípé ẹ wá débẹ̀ tán, ẹ wá joyè bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pọ́ mọ ẹnì kọ̀ọ̀kan kò jẹun. Ẹ má gbàgbé wípé ẹ̀kọ́ leléyìí. A ò fẹ́ ìjọba ológun ní orílẹ̀-èdè Nàìjíríà, àdúrà wà nìyẹn. Àmọ́ nígbà tó ti ṣẹlẹ̀ ní àwọn orílẹ̀-èdè tó ti wà ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, gẹ́gẹ́ bí Nàìjíríà náà ti wà ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, ó ti ṣẹlẹ̀ ní Mali, ó ti ṣẹlẹ̀ ní Burkina Faso, ó ti ṣẹlẹ̀ ní Niger. Ẹ má gbàgbé pé ó lè ṣẹlẹ̀ ní anywhere náà tí ìjọba àwarawa tí ò bá yẹ, tí ò bá rí bó ṣe yẹ kó rí. Èyí la fi ń bẹ gbogbo ẹ̀yin olóṣèlú wa wípé ẹ jọ̀ọ́, a ò fẹ́ ìjọba ológun lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n tí ẹ ò bá ṣe bó ti tó àti bó ṣe yẹ, ó lè fi àyè lẹ̀ fún àwọn ológun láti dìtẹ̀ gbàjọba. Àti ní so many experience lórí ẹ̀, military coup d'etat ó ti ṣẹlẹ̀ láìmọye ìgbà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Àmín. Èyí tó tún kù níbẹ̀ náà ni ti ọ̀rọ̀ minimum wage, owó oṣù tó kéré jùlọ fún àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀. Lẹ́nu lọ́lọ́ yìí ni ààrẹ Muhammadu ní ààrẹ Tinubu, ẹ mọ́ bínú, ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé àgbéyẹ̀wò lórí owó oṣù tó kéré jùlọ, ìyẹn minimum wage, pé kò ní pẹ́ ṣẹlẹ̀. Bóyá ó sọ ìyẹn láti jẹ́ kí ọkàn àwọn òṣìṣẹ́ ìjọba balẹ̀, ẹ mọ̀, lórí ti owó epo, ìrànlọ́wọ́ orí epo, subsidy tí wọ́n ti yọ, èyí tó ń jẹ́ ká máa repo ní 700, ẹlòmíì gan ta ní 750, 800 níbòmíì báyìí. Àmọ́ nígbà tí inú bí ẹni tó jẹ́ tínú bí ẹgbẹ́ òṣìṣẹ́, ìyẹn NLC, tán sì sọ ọ̀rọ̀ gba ẹnu ẹni tó jẹ́ ààrẹ wọn, ìyẹn ọ̀gbẹ́ni Joe Ajaero, ó ní kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu má pe ajá lọ́bọ̀ fún àwọn. Ó nítorí wípé ó hàn gbangba pé ó sì di ọdún tó ń bọ̀, 2024, kí wọ́n tún ṣe review kankan sí minimum wage. Ó ní ṣùgbọ́n báwo ni àwọn òṣìṣẹ́ ìjọba, báwo ni wọ́n ṣe fẹ́ cope? Báwo ni wọ́n ṣe fẹ́, ọ̀nà wo là á gbà tọ́ tẹ́ni mẹ́ta máa fi dúró ní méjì méjì lórí ọ̀rọ̀ inflation tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, lórí ọ̀wọ́n gógó? Bẹ́ẹ̀ dọ́jà nísìn, wọ́n sọ pé dìríkà rice ó ti wọ ₦700. Gàrí gan tó jẹ́ wípé ó ti ń ran àwọn mẹ̀kúnnù lọ́wọ́ since 1900, tẹ́ bá dé ọjà nísìn, iye tó ń ta ike gàrí ti gbówó lórí. Síbẹ̀ owó oṣù àwọn òṣìṣẹ́, àlékún kankan ò bá, tó sì jẹ́ ìdí tó fi jẹ́ wípé àwọn òṣìṣẹ́ pinnu láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Now, ẹ máa jẹ́ ká gbàgbé wípé before kí NLC gan tó sọ pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní Tuesday, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tiwọn láti ọjọ́ Ajé, lórí wípé wọ́n ní àwọn fẹ́ kí gómìnà kó san gbogbo owó àjẹmọ́nú tí wọ́n máa ń fún wọn fún leave wọn, ìyẹn afún ẹni lóṣù kan lọlé kó lọ sinmi fún gbogbo iṣẹ́ tó ti ṣe. Ó níye tí wọ́n máa ń gbà, leave bonus. Wọ́n ní àwọn fẹ́ kí gómìnà Ṣèyí Mákindé sọ. Wọ́n ní kò dá wọn lóhùn. Wọ́n ní owó oṣù àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, àwọn owó tó ti yẹ kó san ní láti 2021, their gratuities tó ti yẹ kó san láti 2021, wọ́n ní wọn ò rí gbà. Wọ́n ní gómìnà ò san, kò sì dá wọn lóhùn. Wọ́n ní then appointment letter, ìwé lẹ́tà wípé o ti gba ìgbéga àbí lẹ́tà pé wàá gba ìgbéga tó ti yẹ kí wọ́n release, wọ́n ní wọ́n ti delay ẹ̀ láti 2021 tọ́nà ìfẹ́ kan gbé jáde. Wọ́n ní gbogbo eléyìí ò tó àwọn lọ́wọ́. In fact, lọ́jọ́ Ìṣẹ́gun gan, àwọn òṣìṣẹ́ tí wọ́n ń fi ẹ̀hónú hàn, wọ́n wọlé lọ bá wọ́n wọ ọ́fíìsì kọ̀ọ̀kan tó lọ ń bá àwọn òṣìṣẹ́ ẹgbẹ́ wọn tí ò kópa níbẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní àlùdákú, àlùṣeléṣe.
Látàrí ìbínú. Ẹ̀yin ìjọba wa, tí àwọn òṣìṣẹ́ bá ń sọ́fà, tí ebi wà ní ìlú, tí owó oṣù ò tó kankan, kò sígbà tí ìyanṣẹ́lódì lénìí, ìyanṣẹ́lódì lọ́la tí ò ní máa wáyé. A dẹ̀ ti rí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àfi tá a bá fẹ́ fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Tí àwọn òṣìṣẹ́ bá tó bá sọ pé àwọn ń daṣẹ́ sílẹ̀, ó tún máa worst sí ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ìjọba wa, gẹ́gẹ́ bí ìbéèrè tí Joe Ajaero tó jẹ́ ààrẹ ẹgbẹ́ NLC, ẹgbẹ́ òṣìṣẹ́, tó ń béèrè lọ́wọ́ ààrẹ Tinubu wípé báwo ni àwọn òṣìṣẹ́ ṣe fẹ́ cope pẹ̀lú hyperinflation tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, owó oṣù ò tó kankan mọ́, kódà kéèyàn máa sọ pé òun gba 100,000, 200,000 lówó oṣù, bóyá àfi tó bá jẹ́ pé ẹni yẹn kò lọ́mọ ju bóyá ẹyọkan àbí méjì lọ ni ò ní fi bẹ́ẹ̀ fìlè lórí oúnjẹ, pàtàkì jùlọ lórí oúnjẹ. Tó bá ní jù bẹ́ẹ̀ lọ, ẹ gbàgbé o. So ẹ̀yin politicians wa, ẹ̀bẹ̀ la bẹ̀ yín, ẹ ṣeun tó tọ́, kẹ́ ẹ sì ṣeun tó yẹ. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Ẹ jẹ́ ká délé agbára, a ṣe ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ètò Ká Sálàyé náà ló ń bẹ lórí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́. Bó bá jẹ́ wípé ẹ̀ṣẹ̀ wọlé ni àbí ẹ̀ṣẹ̀ yìí amóhùnmáwòrán yín sí Kaftan TV Yorùbá, ètò Ká Sálàyé ló ń bẹ lọ́wọ́lọ́wọ́. Ìyá wa Adéjọkẹ́ Bákàrè, nígbà tó bá tásìkò ẹ mọ̀ rí ojú wọn, àmọ́ Ọláìdé Olúwaṣewìwí ló ń délé fún wa lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká tẹ̀ síwájú. Wọ́n sọ wípé nínú ọdún 2022, ìdá 71, 71% àwọn akẹ́kọ̀ọ́ tó fẹ́ lọ kàwé ní ìdálẹ̀, pàtàkì jùlọ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ni wọn ò fún ní ìwé ìrìnnà visa. Kì wá ṣe Nàìjíríà nìkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tó wà ní apá ìwọ̀ oòrùn West Africa, wọ́n ní 71% ni wọ́n deny ní visa ní 2021, gẹ́gẹ́ bí ìjábọ̀ kan tí ó jáde. Àmọ́ gbogbo afẹ́jápa, mo fẹ́ lọ kàwé ní ìdálẹ̀, mo fẹ́ lọ kàwé ní ìdálẹ̀ yìí, tí wọ́n wá ń kojú visa denial yìí, kì í ṣe apá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ nìkan. Àwọn apá ìlà oòrùn náà wọ́n kojú tiwọn, àwọn apá gúúsù, àwọn apá àríwá wọ́n kojú tiwọn. Ṣùgbọ́n wọ́n sọ pé àwọn apá gúúsù, àwọn yẹn ní just 16%. Èyí tó túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tó fẹ́ lọ kàwé ní orílẹ̀-èdè Amẹ́ríkà nínú ọdún 2022 tí wọ́n wá láti apá gúúsù ilẹ̀ adúláwọ̀, wọ́n fún wọn láàyè láti lọ. Àmọ́ kí ló wá ṣe àwa tá wá láti apá ìwọ̀ oòrùn, apá ìlà oòrùn, apá àríwá? Yàtọ̀ sí ẹ̀, wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ tó wá láti orílẹ̀-èdè China, tó wá láti Brazil, wọ́n ní wọ́n allow wọn, just 10% péré ni wọ́n fún ní ìwé ìrìnnà visa láti lọ kàwé ní apá ní ilẹ̀ Amẹ́ríkà. Ṣùgbọ́n 71% ní ti apá ìwọ̀ oòrùn adúláwọ̀. Ètò rẹ̀ jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà wọ́n ń kojú rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó léèyàn kan náà tó apply fún American visa ní inú oṣù yìí náà ti mọ̀, tó jẹ́ wípé gbogbo àwọn criteria tí wọ́n kà sílẹ̀ àti àwọn ẹni yẹn sọ pé àwọn ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ òun, àwọn ìbéèrè tó jẹ́ wípé ordinarily kò yẹ kán béèrè, àwọn ìbéèrè tó jẹ́ pé ordinarily wọn kì í máa ń béèrè ẹ̀ báyẹn lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ tó bá fẹ́ lọ kàwé lọ́hùn. Àmọ́ nísìnyìí ó dàbí wípé bóyá ìjọba ilẹ̀ Amẹ́ríkà ń gbégbèsè láti ṣẹ́ gègé, àbí báwo mo fẹ́ sọ, láti gbé òtélé wíwá sí orílẹ̀-èdè wọn láti wá kàwé, ní pàtàkì jùlọ fún àwọn ọmọ Nàìjíríà àti àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n sọ wípé bóyá iṣẹ́ ọwọ́ wọn ò mọ́, cyber crime, ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn oníjìbìtì orí ayélujára ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Tó ń wá láti apá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, èyí tó jẹ́ kí wọ́n fún wọn ní visa. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn náà tí wọn ò rí visa yìí gbà, wọ́n ní nípasẹ̀ àwọn tó ń sọ pé ẹ jẹ́ ká ràn án lọ́wọ́, àmọ́ ọ̀nà tó lè gbà láti tètè gba visa rẹ. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà, nípasẹ̀ àwọn èèyàn yìí ni ò jẹ́ kí wọ́n rí visa wọn gbà. Àmọ́ àwọn tó tẹ̀ jẹ́ wípé wọ́n wà níbẹ̀ gan tí wọ́n ń kàwé, pàtàkì jùlọ àwọn tó wà ní ilẹ̀ United Kingdom tó jẹ́ àwọn student, wọ́n ń lament nísìn because wọ́n ní ìdá 60 èlé ló ti bá owó school tí wọ́n ń san lọ́hùn látàrí owó wa tó já wálẹ̀. ₦987 àbí ₦957 kọ́ ni to £1 báyìí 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 bá ṣe ń sọ ẹ. Nígbà tí ìjọba ilẹ̀ Nàìjíríà sọ wípé wọ́n fẹ́ unify exchange rate, ó ti affect àwọn akẹ́kọ̀ọ́ tó wà lọ́hùn. Ṣùgbọ́n èmi ń tẹnu mọ́, tó bá jẹ́ wípé ẹ̀ka ètò ẹ̀kọ́ wa rí bó ṣe yẹ kó rí ní orílẹ̀-èdè yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ pé àwọn ń jápa, àwọn ń lọ kàwé nídàálẹ̀ ìgàn, wọn tiẹ̀ ní ìrò rárá. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé lecturer and strike lẹ́nìí, lecturer and strike lọ́la, 4 years, 5 years course ó ń di 8 years, 7 years mẹ́lòmíì lọ́wọ́. Ẹlòmíì wà tó jẹ́ pé mo léèyàn kan tí inú ẹ̀ ń dùn wípé òun lòun máa jẹ́ ẹni àkọ́kọ́ tó máa ṣe àgùnbánirọ̀ nínú mọ̀lẹ́bí òun. At the end of the day, nígbà tí ASUU strike lẹ́nu, ASUU strike lọ́la, ọjọ́ lọ́mọ lórí. So tó bá jẹ́ wípé ẹ̀ka ètò ẹ̀kọ́ wa dúró rè, tí ohun gbogbo dẹ̀ rọrùn fún wa lórílẹ̀‐èdè yìí, kò tiẹ̀ ní sẹ́ni tó máa sọ pé òun fẹ́ japa. Àákọ̀ lọ́sàn-án àlọ́ máa jẹ̀gbádùn ni. Àmọ́ ẹ̀yin olóṣèlú wa, ẹ jọ̀ọ́, ẹ ṣeun tuntun, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Èyí tá a fi máa kásẹ̀ lẹ̀, òun náà ni ti bàbá wa gómìnà tó ṣẹ̀ṣẹ̀ kúrò lórí ipò ní ìpínlẹ̀ Kaduna, èèyàn Nasir El-Rufai. Ṣe mọ̀ pé wọ́n wà ní orúkọ wọn wà lára àwọn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi ṣọwọ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà wípé mo fẹ́ kó di mínísítà, ẹ bá ń buwọ́ lù ú. Àwọn 28 ní ààrẹ Muhammadu Buhari ẹ ní ààrẹ Tinubu ló fi ṣọwọ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà. So wọ́n dẹ̀ ti ń ṣe screening yẹn ní on the 27th oṣù tó kọjá. Òun ni ilé àwọn aṣòfin ni wọ́n ṣíṣọ lójú eegun ìwé tí ààrẹ tó fi ṣọwọ́ sí wọn wípé àwọn 28 yìí, ẹ bá ń wò wọ́n, ẹ bá ń yẹ̀ wọ́n wò, àwọn tí mo fẹ́ jẹ́ kí wọ́n dipò mínísítà mú lélẹ́yìí. Ẹ̀yẹn tábà gbàgbé wípé gómìnà Nasir El-Rufai tí wọ́n ṣẹ̀ kúrò lórí ipò yìí, àwọn ni wọ́n fẹ́ fi ṣe mínísítà fún iná mọ̀nàmọ́ná àti agbára, Minister of Power and Electricity. Nígbà tí wọ́n wá dé iwájú àwọn aṣòfin, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti béèrè ìbéèrè lọ́wọ́ wọn. Béèyàn kan ṣe dìde nìyẹn o, tó sì jẹ́ sẹ́nẹ́tọ̀ Sunday Karimi, tó ń ṣojú apá ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Kogi nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ni ó wá dìde wípé bàbá El-Rufai, bó tilẹ̀ jẹ́ wípé agbóríyìn fún yín, ẹ tíra agbára yín nígbà tẹ́ wà nípò gẹ́gẹ́ bí gómìnà, àmọ́ èmi ní petition kan tí mo kọ takò yín lórí ètò ààbò tí ò sí ní ìpínlẹ̀ yín. Ọ̀rọ̀ bá di ṣu atayanyan. So òun sọ pé òun ní petition against El-Rufai látàrí insecurity tó wà ní Kaduna. Bí ẹni tó jẹ́ Godswill Akpabio, tó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà, bó ṣe sọ wípé rárá, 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 tẹ́ bá ní petition against any nominee níbí, kò ń ṣe ibí láti máa sọ. Ó ní kì í ṣe El-Rufai nìkan ní petition wà against ẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn ti fọ̀rọ̀ wá lẹ́nu wò nínú gbogbo àwọn tí wọ́n ti wá síwájú àwọn tí ààrẹ Tinubu fi ṣọwọ́, ó lọ́pọ̀lọpọ̀ wọn ni wọ́n ní petition kan or the other tí wọ́n kọ against wọn. Ó ní ṣùgbọ́n kò ń ṣe ibẹ̀ yẹn làwọn ti máa sọ yẹn, àwọn máa direct àwọn petition yẹn lọ sí appropriate authority kí wọ́n deal pẹ̀lú ẹ̀ ní.
Kò ń ṣe níbẹ̀. Wọ́n dẹ̀ ní bàbá ẹ ti dáhùn àwọn ìbéèrè tá a fẹ́ béèrè, take a bow and leave. Àmọ́ tábà gbàgbé wípé nígbà tí gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Zamfara, Abdulaziz Yari, tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó sọ wípé ó ti di àṣà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà wípé ẹni tó bá ti jẹ́ bóyá gómìnà rí àbó ti serve, ó ti jẹ́ mínísítà rí. Gómìnà El-Rufai yìí, 20 years ago, òun ni mínísítà Federal Capital Territory. Yàtọ̀ sí pé jẹ́ two times governor Kaduna, ó ti jẹ́ mínísítà Federal Capital Territory. So ó ní Abdulaziz Yari sọ pé àwọn tó bá ti serve, tó ti jẹ́ mínísítà tẹ́lẹ̀, àwọn tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí, pé ó ti di àṣà fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, wọn ò ní fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò púpọ̀, wọn kàn ní take a bow and leave. Bẹ́ẹ̀ ṣé bó ṣe yẹ kó rí nìyẹn lóòótọ́? Ẹni tó bá ní petition kan tí wọ́n fi kàn án, ó ní àwọn ẹ̀sùn kan tí wọ́n ní jẹ́ ẹjọ́, ṣó yẹ kí wọ́n sọ wípé wọ́n tiẹ̀ tún ń yan irú èèyàn báyẹn gẹ́gẹ́ bí mínísítà? Ṣùgbọ́n báwọn olóyìnbó ṣe mọ̀, báwọn olóyìnbó ṣe máa ń sọ, what do I know? Ẹ̀yin olóṣèlú wa, ó dọ̀wọ́ yín, ẹ bá wa ṣe kódà. Ní báyìí, màmá wa Adéjọkẹ́ ti ṣetán pẹ̀lú àlejò wa láti fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Àlejò wa náà ni Ọ̀gbẹ́ni Túndé Ọ̀ṣọ́. Àwọn àti Adéjọkẹ́ Bákàrè jọ máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí àkòrí pàtàkì tí a pè ní bí àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe ń kópa nínú ìṣèlú, báwo ló ṣe ń wú ni lórí sí, ìwúrí wo ló wà níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló jáde ní inú election tá a ṣe kọjá. Èèyàn mélòó ló jáwé olúborí? Èèyàn mélòó ló fìdí rẹmi? Àwọn election ọ̀hún náà, ṣé ó kẹsẹ̀ járí? Ṣé bó ṣe yẹ kó lọ náà ló ṣe lọ? Ṣé inú àwọn ọ̀dọ́ gan ń dùn láti sọ wípé àwọn ń kópa níbẹ̀? Not Too Young to Run Bill, how is it going? Ṣé ó ń ṣe àwọn ọ̀dọ́ wa lóore? Ṣé ó ń ṣe wọ́n láǹfààní? Ìwúrí wo ló wà nínú ẹ̀ pé àwọn ọ̀dọ́ ń kópa? Òun náà ni ọ̀rọ̀ tí Adéjọkẹ́ Bákàrè àti Ọ̀gbẹ́ni Túndé Ọ̀ṣọ́ tí wọ́n máa tàkùrọ̀sọ lórí rẹ̀. Ẹ jẹ́ ká délé agbára, ká lọ gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ.
Tó ẹ̀yin ará ilé, ibi tá a dé ọ̀làdé iná ọ̀rọ̀ ti bùṣe báyìí gẹ́gẹ́ bí ìlérí tí a ti ṣe fún yín. Gẹ́gẹ́ bí kejì mi ti sọ, òun náà ni àlejò ó ti wà nílé agbára pẹ̀lú wa báyìí. A ní ká ṣe lẹ́yọ̀lẹ́yọ̀ báyìí ni ká lè sọ̀rọ̀ yẹn lákùnkúndùn lásọ̀gbádùn. Àlejò mi ti wà nílé agodo pẹ̀lú mi. Àlejò ni wọ́n lónìí torí ìgbà àkọ́kọ́ tí wọ́n wá sórí ètò Ká Sálàyé òní léyìí. Ọ̀sán èní, ẹ mọ ibi tá a ti ń bọ̀rọ̀ bọ̀, wọ́n á ṣàlàyé ara wọn bí tí màá gbà wọlé. Àwọn náà ni Ọ̀gbẹ́ni Túndé Ẹ̀ṣọ́. Ẹ̀yin tí wàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, orúkọ yẹn ó fàmílì àbí? Ẹ̀yin tí Iléṣà, báwo ló ṣe dó létí sí? Ọ̀dà náà, ìpínlẹ̀ Ọ̀ṣun la lọ láti lọ́wọ́ wọn wá báyìí láti wá bá wa sọ̀rọ̀. Wọ́n wà ní agodo. Ká má bò pò lọlé olóró, ẹ jẹ́ kí wọ́n fi orúkọ kan fara wọn hàn, kán kí ẹ̀yà ara lé, bóyá tí mo sọ òótọ́ ni àbírọ́, ká tó wá bọ́ sí níta fẹ́ pẹ̀kẹ́lù nípa ọ̀dọ́ lórí ètò Ká Sálàyé lónìí. Bàbá, bá kí ara lé.
Ara lé, mú kí yín o. A kú ètò Nàìjíríà o, yóò dára sí rere fún gbogbo wa. A jẹnu rere náà, ọmọ ọmọ wa jẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ la ṣe rí fún gbogbo rí a o. Ìyín ará Iléṣà, mo dúpẹ́ lọ́rùn yín o. Ètò rí a máa dá a sí ni o. Ní Ọ̀ṣun, mo dúpẹ́ lọ́rùn yín o. Ètò rí a máa dá a sí ni o. Èmi Túndé Ẹ̀ṣọ́, ọmọ yín, ọmọ ọmọ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, èmi mo wá sórí ètò lénìí o. Èmi mo dá ètò Youthocracy sílẹ̀.
Ẹ ti yà ń bẹ́ lọ síwájú. Mo fẹ́ béèrè òkè, kí ni pàtàkì Youthocracy yẹn gan? Torí ta fẹ́ pẹ̀kẹ́lù lónìí, ẹ̀yin aráalé, ó ní ṣe pẹ̀lú ìjọba aráàlú, bí àwọn ọ̀dọ́ ṣe ń kópa nínú ìṣèlú ní Nàìjíríà. Ǹjẹ́ ó jẹ́ ohun ìwúrí? Níta fi lọ gbọ́n wá ni pé àwọn náà dá ẹgbẹ́ kan àbí àjọ kan, ìlànà kan tó ń pè ní Youthocracy. Kí wọ́n á ní kókó, kí ni ìtumọ̀ Youthocracy? Kí ni kókó ẹ̀ ní pàtó? Ẹ̀ wọ́n sì tún wá jẹ́ kí ni kí náà ṣe ń pè náà, public director of publicity secretary Afẹ́nifẹ́re.
Director of Director of Communication and Strategy.
Media Ok, ah, mo rò Tafẹ́nifẹ́re Youth Wing.
Afẹ́nifẹ́re Youth Wing.
Ẹ̀yọ́ mo ní kó ṣàlàyé ara wọn, èdè Iléṣà náà fi sọ gbogbo ẹ̀ lọ. Ẹjọ́ tó rẹ sọ Yorùbá tó gbogbo wa máa gbọ́. Ẹ lè máa fi tílé, ẹ lè máa fi tílé, àmọ́ púpọ̀ ṣeéṣe kó má wọnú ẹ̀. Ó lè wọnú ẹ̀. Ìwọ̀n ẹ má fi ṣe ní ti Ìjẹ̀ṣà pọ́nbélé.
Ìlú kí mo ti wá rè ni.
Àmọ́
Omi dùn nínú mi. Ó yẹ kí Ará lórí akán ọmọ gígé mú ìpolówó rìn sí rere sí i, torí rẹ̀ ni ìlú tí mo ti wá nìyẹn.
Gbogbo ìlú là ń bá sọ̀rọ̀. Ẹ bá wa mú wálẹ̀ kó lè yé gbogbo wa dáadáa.
Torí ẹ̀ ní kò sí wàhálà.
Kí ni ìtumọ̀ Youthocracy yẹn gan? Kí ni kókó ẹ̀?
Youthocracy jẹ́ ètò tí àwọn ọ̀dọ́ tí wọ́n á fi máa ṣe ìjọba ìlú káàkiri àgbáyé, tí á jẹ́ kí àwọn ọ̀dọ́ máa mú ọgbọ́n, ìmọ̀ àti òye tiwọn kán máa gbé sínú ìjọba, sínú ìlú, sínú àdúgbò láti ṣe rere sí i. Á gbé wọn kúrò nínú ètò pé àwọn àgbàlagbà nìkan ló ń ṣe ìjọba tàbí ètò ìlú ní àgbáyé. Á jẹ́ kán mọ̀ pé àwọn náà ní ìjọba táwọn lè bẹ̀rẹ̀ láti ṣe fún gbogbo ènìyàn ní rere. Ìtumọ̀ Youthocracy nìyẹn. Ẹ ṣé mo lè sọ lédè òyìnbó kó lè.
Ṣé ẹni sọ kẹ́tọ́ sọ lédè òyìnbó yẹn, ṣé kìí ṣe pé wọ́n máa pínra, wọ́n máa yapa kúrò ní ètò ìṣèjọba táwọn àgbà wà? Kìí ṣe bẹ́ẹ̀?
Wọn ò ní yapa kúrò ńbẹ̀.
Wọ́n máa tẹ̀síwájú nínú democracy náà ni.
Wọ́n á tẹ̀sí, wọ́n lè wà nínú democracy náà, ṣùgbọ́n ètò yìí ń jẹ́ ká yé wa pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni wọ́n rò pé democracy yìí àwọn àgbàlagbà ló wà fún, ṣùgbọ́n àwa dá Youthocracy sílẹ̀ kán lè mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ communism wà, capitalism wà, democracy tún wá dé, Youthocracy náà wá tẹ̀lé.
Ó dàbí communism, socialism, democracy and Youthocracy.
Youthocracy. Now, ní àwọn ìjọ, àwọn ìlú kọ̀ọ̀kan wà lágbàáyé tó jẹ́ pé capitalist làwọn tí wọ́n kó síbẹ̀, àwọn olówó ọlọ́lá náà fi ọlá ṣe ìlú. Ó ti wà díẹ̀díẹ̀. Àwa wò pé àwọn tó gba ìjọba fún ilẹ̀ Nàìjíríà kábẹ̀ látòrí wa ń bí, ọ̀dọ́ ni gbogbo wọn. Bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wà nínú wọn. Nígbà tí wọ́n gba ìjọba fún wa, ọmọ kékeré ni wọ́n, ọ̀dọ́ ni wọ́n. Ọgbọ́n, ìmọ̀ àti òye náà lò àti
Okun.
Energy, Okun náà fi gba ìjọba náà fún wa.
Ọkùn.
Àwa ń tà láti àwa ń fi yé àwọn ọ̀dọ́ báyìí ni pé ọgbọ́n, ìmọ̀ àti òye, okun wọn kankan má fi jókòó sójú kan, káwọn náà fi Youthocracy yìí kán fi join ìjọba, kán fi ṣe rere fún àwọn aráàlú. Ọgbọ́n tọ́lọ́run fún wọn, ìmọ̀ àti okun wọn, káwọn náà má kàn jókòó sílé, kán má kàn máa wò pé ẹ bá wọn bàbá yẹn lẹ̀, kán máa ṣe lọ jàre.
Ṣé nǹkan tí a ń gbé sọ pé lórílẹ̀‐èdè Nàìjíríà ń sìn, ṣé àwọn ọ̀dọ́ ò kópa tó nínú ìṣèjọba ni, àbí wọn kópa rárá?
Bẹ́ẹ̀ni. Ó pín sí oríṣiríṣi ọ̀nà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Kì í ṣe pé àwọn ọ̀dọ́ ò kópa, àwọn kọ̀ọ̀kan fẹ́ kópa, wọn ò ní
ọkàn
ọkàn láti kópa.
wọn ò ní Gboyà láti bọ́ta.
Wọn ò ní gboyà láti kópa ló fà á tá a fi dá Youthocracy náà sílẹ̀. In fact, kì í tún wá ṣe Youthocracy nìkan. Èmi mo ṣẹ̀ṣẹ̀ jẹ́ oyè National Director of Communication and Strategy fún Afẹ́nifẹ́re Youth Wing nílẹ̀ Nàìjíríà tí a wà yìí. Mo ṣẹ̀ṣẹ̀ jẹ́, kò tí ì pọ̀sẹ̀ kan báyìí, jẹ́ta náà fún mi ní appointment yẹn tán ní èmi làwọn fẹ́, torí nǹkan tí mo ti ṣe sílẹ̀ wọ́n ṣe pè mí, tàdéjọ sọ̀rọ̀, ṣé mo fẹ́? Mo ní mo fẹ́. Nǹkan tí mo ti ń ṣe láti 27 years nìyẹn. Látọmọ kékeré mo ti bẹ̀rẹ̀ sí í ṣe, mi ì dẹ̀ stop, mi ì dẹ̀ ní stop.
Torí pé ẹnìkan náà lọ́lọ́run máa ń lò, kí wá ṣe ẹnìkan yẹn á kàn bẹ̀rẹ̀ ni. Ọlọ́run á wá jọyàn, Ọlọ́run á wá pa àwọn èèyàn mọ́ tí wọ́n á jọ ṣe, tí ìlú á fi tòrò sí i, tá dẹ̀ fi dára sí. Torí ẹni mi ṣe ní dúró yín mọ̀ ṣe lọ, yóò sì mọ̀ bọ́ sí ire fún gbogbo wa agbára Èdùmàrè. So àwọn ọ̀dọ́ tí àwọn kọ̀ọ̀kan wà tí wọ́n ti bẹ̀rẹ̀ tí wọ́n ń ṣe, èmi wà nínú wọn. Túndé Ẹ̀ṣọ́, mo ti du gómìnà ní Ọ̀ṣun rí ní 2018 pẹ̀lú gómìnà wa táwa ń bẹ̀ yìí,
Adeleke.
Adémọ́lá Adélékè. Àjọ̀dún ní 2018 ni. Mo kúrò ń bẹ̀ ní 2019, mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ presidency fún Nàìjíríà. Kì í ṣe torí owó. Ẹ wá wò bá a ṣe ń mú yín bá yín sọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ president youth wing Afẹ́nifẹ́re, Prince Eniola Ọ̀jájúní, ènìyàn tí mo ti mọ̀ tipẹ́ ni. Bá a ṣe ń sọ lọ́wọ́ yìí, ó ń du ipò gómìnà ní Ondo State. Ọ̀dọ́ ni, ọ̀dọ́jọ́ ni wá. Ó dẹ̀ mú àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti ń dù náà, ṣùgbọ́n títí ẹ̀ present lágbà ṣe wà yìí, ó kópa yọ jáde, ó kópa jáde tí a fi encourage àwọn ọ̀dọ́ yòókù láti pé kì í ṣìgbà tí n bá tó ní 100 billion kí n tó du ipò.
àwọn ọ̀dọ́ yòókù náà láti
Ipò ń ṣe ọ̀rọ̀ owó o. Ìwà rere, ìwà mímọ́, èrò rere, ètò tó fẹ́ ṣe kí ìlú lè dáa sí i, ó gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ọ̀rẹ́ ká wò báyìí, ẹ̀ ń sọ nípa pé kì í ṣe owó. Gbogbo ẹ̀ lọ́mọ la mọ̀ pé ipò olóṣèlú, òṣèlú ní Nàìjíríà, owó ló bá dé. Bóyá lè jẹ́ kan lára nǹkan tó yẹ kí àwọn ọ̀dọ́ kan fà sẹ́yìn. Tá a bá fẹ́ wò ó, tó bá pẹ́ èèyàn fẹ́ lọ fún gómìnà, gbogbo wọ́ọ̀dù tó wà ní ìpínlẹ̀ ó ló máa ló gbọ́dọ̀ mọ̀ nípa tó fẹ́ ṣe. Á ṣe flyer, á ṣe polongo, á láwọn ìgbìmọ̀ tó máa jókòó máa ṣe polongo ìjókòó lóòrèkóòrè. Ọ̀nà àti máa náwó dà?
Ṣé ti rí ìbéèrè tẹ́ béèrè yìí, ìbéèrè tí ó dáa ni. Tí èmi Túndé Ẹ̀ṣọ́ yìí tí mo ti sọ káàkiri ní Áfíríkà, kì í ṣe Nàìjíríà nìkan, Benin Republic, Togo, Ghana, Libya, láwọn ìlú tí mo ti lọ, tí mo lọ sọ̀rọ̀ ńbẹ̀ ní pé ẹ má jẹ́ ká rò pé owó ni a gbọ́dọ̀ fi gba ipò òṣèlú, torí pé àwọn kan wà tí wọ́n ti gbà bẹ́ẹ̀ láì ní kọ́bọ̀ kan. Wọ́n wu ìwà tó dára. Nelson Mandela ìkànnì ẹ̀, kò ní owó láti débẹ̀, wọ́n lọ pè ń lé ni nígbà tó sùn ẹ̀wọ̀n fún 27 years, wọ́n wá lọ bá ń lé pò ní àwọn fẹ́ fi ṣe
pé kó máa bọ̀ ńbẹ̀.
Pírẹsidẹ́ǹtì kò lówó lọ́wọ́ tó máa fi ṣe, àwọn èèyàn ló ràn lọ́wọ́ tó fi débẹ̀.
náwó ẹ̀.
Ẹ jẹ́ wọn á fi ìyẹn lẹ̀. Ẹ jọ̀ọ́, Buhari tó ẹ̀ṣẹ̀ kúrò ní pírẹsidẹ́ǹtì Nàìjíríà kò lówó, wọ́n lọ bá ní, wọ́n dẹ̀ bá tó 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 débẹ̀.
tó fi Ẹ jẹ́ ká wá wò, ǹjẹ́ a rírú ọ̀dọ́ bẹ́ẹ̀ tí àwọn èèyàn lè lọ bá pé máa bọ̀ wá di ààrẹ àbí wá di gómìnà láì jẹ́ pé nǹkan bọ́ síta láti di ààrẹ? Ṣé a rí lórílẹ̀‐èdè Nàìjíríà? Torí tá a bá wo àwọn ìwà táwọn ọ̀dọ́ wa ń wù láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ wọn tán bá sọ̀rọ̀ báyìí, a lè róòótọ́ kankan mẹ́.
Ẹ ṣe rí ìbéèrè tẹ́ tún béèrè yìí, ìbéèrè tó tún dáa ni, torí pé Nàìjíríà wa, àwọn tó ń jẹ́ olórí lọ́wọ́ ara ẹ̀ náà ni a ṣe ní youth wing Afẹ́nifẹ́re, ètò àwọn ọ̀dọ́ láfẹ́nifẹ́re. Wọ́n á lè máa ronú láti fi àwa náà sí ìjọba, ká fara wa, ká bára wa sọ̀rọ̀. Ẹni tó bá fẹ́ ṣe gàzígàgan, àwọn ọ̀dọ́ ara wa á lè bá sọ̀rọ̀, á máa mọ̀ wọ́n, á sọ fún pé arákùnrin, kí ló fà á tí wọ́n fi fún èmi ní ipò? Torí pé mò ń ṣe dáadáa nílùú, mi ò fẹ́ bàlújẹ́, èrò mi ò ṣe èrò burúkú fún ìlú. Á bára wa sọ̀rọ̀ pé má ṣe bẹ́ẹ̀. Ah ah, ṣebí mi tí mo gbapò, tẹ́mi bá kúrò mẹ́, ṣé mi máa ṣe ipò yìí lọ títí láyé ni? Wọ́n á tún fẹ́ lò mí, bóyá àwọn ló kàn, a ò mọ̀. Ṣùgbọ́n kó tó lè kàn ẹ́, wọ́n gbọ́dọ̀ wo ìwà ẹ, ìwà mímọ́, ìwà rere, ìwà ètò rere fún ìlú àti ará ìlú. Ó gbọ́dọ̀ Wọ́n gbọ́dọ̀ wò ó pé ó dára kán tó lè fún ẹ ní ipò. Nǹkan tó ń fà á tí àwọn ọ̀dọ́ fi ń hu ìwà tí ò dáa nìyẹn. Kì í wá ṣọ̀dọ́ nìkan. Mo ti ṣe nínú àwọn quote mi, ó pọ̀, quote tí mo, article tí mo ti kọ pọ̀ àti quote wípé ìlú tí ò bá tọ́jú ọlọ́pàá, àwọn force àti àwọn ọ̀dọ́, ah, insecurity ìlú yẹn yóò máa pọ̀ sí ni o.
Àbọ̀ wọn máa mẹ́ẹ̀ẹ́.
Ó máa mẹ́ẹ̀ ni o. Kí wọ́n tọ́jú àwọn ọ̀dọ́ àti àwọn
force.
Force.
Ọlọ́pàá àbí
Ọlọ́pàá, army, sójà,
Air force.
Air force, gbogbo wọn kán tọ́jú wọn. Oríṣiríṣi nǹkan ló wà tó yẹ kán fi tọ́jú wọn. Ení iná, tí iná bá ń tàn ní ìlú wa ní Nàìjíríà yìí, mo ti sọ rí, tí iná bá ń tàn dáadáa tó jẹ́ pé wọ́n fẹ́ múná lọ, wọ́n sáré sọ lórí tẹlifíṣàn wípé àti rédíò pé àti pépà pé ní ọ̀túnla a máa múná lọ fún ìṣẹ́jú 3 o, ìlú á tòrò sí i, torí pé wọ́n á rí iná yẹn láti máa fi ṣiṣẹ́, àtúrí iná yẹn láti máa wo àwọn tó bá ń ṣe burúkú, that is
Ẹ̀ monitor ni wọ́n lè máa monitor wọn láti CCTV.
monitor wọn To CCTV. Tí iná bá wà, àwọn àdúgbò kan ò ní bá gọ́ọ̀mẹ̀ntì sọ̀rọ̀ pé kán wá ra CCTV fáwọn. Àwọn àdúgbò yẹn á dá owó láti ra CCTV. Kò wọ́n bó tí wọ́n bá rà á, báwo ló ṣe fẹ́ máa power ẹ̀? Báwo ló ṣe fẹ́ máa tanná sí? Torí ẹ̀ ní tí gbogbo yìí, tí iná bá ti lè wà nílùú, kò lè sí
insecurity.
Kò lè sí yẹn mọ́ pé àwọn Boko Haram pààyàn kìíní kan, kò lè ṣẹlẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni tí iná yẹn bá dẹ̀ wà, ẹni tó ń lọ ta á rí iná lọ ta, kò ní lọ máa ra epo. Àwọn tó wá ń ta epo, wọ́n á rò pé bóyá àwọn ò ní ta ni wọ́n á ta. Ìlú á tò síre. Àwọn tó ta jẹnẹrétọ̀, wọ́n á tà. Bẹ́ẹ̀ ni mo sọ, wọ́n á tà ṣáá ni. Ẹ business wọn ò ní stop, torí gbogbo nǹkan tó le á lọlẹ̀. Tí iná bá ti wà, ìlú ti tò, torí ibi tí òkùnkùn wà, tí iná bá tàn, ìlú tó ní nǹkan náà tó ó tàn síre nìyẹn.
Ṣùgbọ́n a ti rí i lórílẹ̀‐èdè pé àwọn ọ̀dọ́ ti dipò kan mú, tó jẹ́ pé ẹ̀yìn ọ̀rẹ́ ẹ̀yìn tó wọ́n bá bọ̀ kì í ṣe nǹkan ìwúrí púpọ̀. Ní tẹ́ máa bẹ̀rẹ̀ nígbà tá a bá dé láti ilé agbára nìyẹn. Wọ́n ní ká lọ wo nǹkan tí wọ́n ní fún wa lókè lọ́hùn. Ẹ̀yin ará ilé, àlejò mi ṣì wà lágodo pẹ̀lú mi o, olùdásílẹ̀ Youthocracy. Wọn náà ṣàlàyé lọ́wọ́lọ́wọ́ nípa ipò àti àyè tó yẹ kí ọ̀dọ́ kó dì mú, ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Jẹ́ ká dédé agbára tá a bá padà dé ká ṣàlàyé lórí Kaftan TV Yorùbá. Ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Àlejò mi ó ṣì wà nílé agodo, olùdásílẹ̀ ní wọn, president Youthocracy. Ẹ ó ń wọ̀ mí lára wọ́n ṣe ń tò lẹ́sẹlẹ́sẹ. Wọ́n ní tí iná bá wà, pé ìmọ́lẹ̀ tó bá ti dé, òkùnkùn á paradà. Nígbà tí Ọlọ́run sọ pé "Let there be light", àwọn kan sọ pé ṣé orílẹ̀-èdè Nàìjíríà wà ní orílẹ̀-èdè àgbáńlá ayé ńgbà náà? Ṣùgbọ́n látẹnu àlejò mi, wọ́n ní iná ní àkọ́kọ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo sọ kinní kan pé a ti fi àwọn ọ̀dọ́ sí ipò kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé ẹ̀yìn ò rẹ̀yìn, wọ́n tá à ń gbọ́ lọ́dọ̀ wọn náà ni ìwà àjẹbánu. Ǹjẹ́ ó ṣeé ṣe kí ó jẹ́ pé ìwà àjẹbánu láàrin àwọn ọ̀dọ́ yìí, a lè ká dárúkọ èèyàn méjì àbí mẹ́ta, àti pàápàá mi náà tó mìíràn tó lówó gan tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó dẹ̀ ń ṣagbátẹrù fún ìwà jàgídíjàgan, fún ìjàgbara? Ǹjẹ́ àjọ Youthocracy tẹ̀ dá sílẹ̀ ó lè ṣàmójútó àárín yẹn? Ìyẹn lé ní ìkejì. Ǹjẹ́ ìgbésẹ̀ yìí ó jẹ́ nǹkan ìwúrí tí àwọn ọ̀dọ́ tó ń gbọ́ nípa kan tẹ̀ ń ṣe, tó ń ṣe ìwúrí fún wọn, tó sì fẹ́ tẹ̀lé?
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ alákọ̀ọ́kọ́, àwọn ọ̀dọ́ tí wọ́n ti fún ní ipò tí wọ́n ṣe dáadáa, kì í ṣẹ̀bi wọn. Ohun tí wọ́n bá ń lẹ̀ làwọn kan ń tẹ̀lé.
Àwòkọ́ṣe náà ṣe.
Àwòkọ́ṣe. Now, Nǹkan tí ó fi lè dópin náà ni èmi Túndé Ẹ̀ṣọ́ àtàwọn yòókù mi tí à ń ṣe lọ́wọ́ yìí ló la fi dá Youthocracy sílẹ̀. Èmi náà tún ni president Fix Nigeria Group, la fẹ́ fix Nigeria. Kí la máa ń ṣe? A máa ń ṣe sẹ́mínà káàkiri láti bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ àti àwọn ènìyàn wípé nǹkan báyìí, nǹkan báyìí kò dára. Kò sí bá a ṣe lè ṣe tí ò ní máa ní ìpalára fún ìlú àti àwọn ọmọ ìlú, àti òun náà tí ó mọ̀ pé nǹkan tóun ń ṣe yìí pé à òun ti jẹ lọ ń tóun, kò sẹ́ni tó lè ṣe nǹkan kan. Wọ́n lè má mú un, ṣùgbọ́n Ọlọ́run á mú un. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó lówó káàkiri lágbàáyé tó ti kú, ṣé wọ́n kówó òun lọ sọ́run ni? Wọ́n lè kó lọ́rùn. Ìdí èyí ni a gbọ́dọ̀ fi hùwà rere, kí a fi orúkọ rere sílẹ̀ tí ayé á máa sọ káàkiri, tí wọ́n máa gbé fọ́tò wa káàkiri sí gbogbo ilé. Kì í ṣe kò dìgbà téèyàn bá di president àbí gómìnà kan tó ṣe bẹ́ẹ̀ fún un lágbàáyé. Kò sígbà gbogbo eléyìí tèmi ń ṣe yìí, tọ́lọ́run bá lèmi ní í ṣe ń ṣe, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tí mo ti ń pinnu ẹ̀ pètò sílẹ̀ yìí á ran ọ̀pọ̀lọpọ̀ generation lọ́wọ́ la ṣe ń pètò ẹ̀ sílẹ̀. Kó tó dìgbà yìí, àwọn nǹkan táwa ń ṣe lọ́wọ́ yìí kò ṣẹlẹ̀ báyìí. Àwa ń ṣe sódà káwọn tó ń bọ̀ àtàwa tá a wà nínú generation yìí ká lè máa tẹ̀lé àwọn òfin tí ó wà nínú nǹkan tá à ń ṣe lọ́wọ́ yìí. Inú òfin yìí ni kò hùwà rere, má jí owó ìjọba, Má jí. Tí wọ́n bá nǹkan tán bá owó tán bá fún ẹ tán ní kò fi túlù ṣe, fi túlù ṣe. Bẹ́ẹ̀ ni, tó bá túlù ṣe, àdúrà lásán ó máa jẹ́ kí ẹni tó mọ̀ rí kó gbé ìrànlọ́wọ́ fún ẹ, ìrànlọ́wọ́ wá fún ẹ, tí wọn náà fi di wọ́n pè ní ẹni tó lówó jù ní àgbáyé tàbí ní Lágbègbè wọn.
agbègbè.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n yẹ ká lọ síbi báyìí, ètò ìdìbò tá a ṣe kọjá yìí, tá a bá ní kàkà ní méní méjì ní kíákíá láàrin ọwọ́ láàrin lórí orí ọkà mi, ọ̀dọ́ méjì ó jáde tá a mọ̀ dáadáa.
ẹ̀yin
Ara wọn ni ọmọọba Adéwọlé Adébáyọ̀, ọ̀dọ́ ni. Ẹni pé ńgbà tí mo bẹ̀rẹ̀ mo lọ́mọ ọdún Èkó kọ́ ni, ọmọ Oǹdó ni wọ́n, lẹ́gbẹ́ abẹ́ òṣèlú SDP.
Ok, Adébáyọ̀.
Torí ńgbà tẹ ẹ̀ka ní pé láti ọmọ 18 years sí 55 Ó ní ọ̀dọ́.
ní ọ̀dọ́.
Tó bá ti wọ 60, Mo tí ò bá ti pé 60 náà ṣe lè fara mọ́.
Kò sọ̀dọ̀. Ẹ̀yọ́ tó bá ti kọjá 55 yìí, ẹ̀ sọ̀dọ̀ mọ́.
Tó bá di 55, tó bá dà rẹ, tó bá pé 60, ó dà ìfẹ́ kankan. Yàtọ̀ sí yẹn, Sowore òun náà jáde, ọ̀dọ́ ni.
Mo tiẹ̀ fẹ́ dárúkọ wọn lẹ́ẹ̀kan.
Sowore òun náà ni ọ̀dọ́ lòun náà.
Ẹ̀gbọ́n tàtà ni.
Tá a bá fẹ́ wò bẹ́ẹ̀ yẹn ní pẹ̀lú nǹkan tẹ́ gbé kalẹ̀, a rí pé nínú ìdìbò tó lọ yìí, àwọn tó ń dìbò fún wọn kò tó nǹkan. Ọ̀dọ́ dẹ̀ ni wọ́n dẹ̀ sọ̀rọ̀. Tẹ́ bá gbọ́ tí
Sowore.
Sowore ni o àbí Adéwọlé Adébáyọ̀ tó ń sọ nípele ẹ̀ka ìròyìn ní ẹ̀ka ti àlàáfíà ní ẹ̀ka ọrọ̀ ajé ni o, gbogbo ẹ̀ fọ́nrín tó ń sọ, gbogbo ẹ̀ báyìí náà sọ. Àdẹ̀gbọ́ gbà yẹn pé àwọn ọ̀dọ́ wọn dìde kó tó bá wo iye àwọn tó forúkọ sílẹ̀ nínú ìbò, ọ̀dọ́ ló kópa jù, bí 60% ní lọ́dọ̀. Kí wọ́n dé tó yẹ pé àwọn kan náà wà wọlé tó yẹ pé ìmí ló pàpà wọlé?
Ṣé ti rí àwọn ọ̀rọ̀ tẹ́ ń béèrè yìí, kókó ló jẹ́ fún èmi tí ẹ pè wá sórí ìjókòó yìí láti sọ̀rọ̀. Ṣé ti rí ìdí tí ó fà á náà ni pé ká ní pé àwọn ọ̀dọ́ ti ní ìgboyà tí wọ́n pọ̀, tí àwọn èèyàn 20 tí wọ́n bá ń du ipò ààrẹ àgbáyé, ààrẹ ìlú, tí nínú èèyàn 20 yẹn tó wá jẹ́ ọ̀dọ́ tó jáde, wọ́n jẹ́ 20 ó lé ó dín márùn.
Nàìjíríà, Bí 15.
15, 20 dín márùn, táwọn àgbàlagbà jẹ́ Márùn.
márùn.
Ẹ má jẹ́ kí n tàn yàn, ọ̀dọ́ ló máa wọlé. Ìkan náà àwọn 15 yẹn ló máa wọlé.
Nǹkan tí a fi ń ṣe ọ̀rọ̀ Afẹ́nifẹ́re Youth Wing lọ́wọ́ nìyẹn, ara ẹ̀ nìyẹn. Ẹnì kejì, ìkejì ni pé òun náà ló fà á tí èmi náà fi dá Youthocracy sílẹ̀ fún àgbáyé.
Àtìlẹ́yìn wo lẹ fẹ́ máa ṣe fáwọn ọ̀dọ́ tó bá ń jáde, yàtọ̀ sí pé ẹ̀ ń polongo? Ẹ lè máa rò pé àsínú ẹgbẹ́ òṣèlú kan náà, ara àpá tó lè àpalára tó lè ní nìyẹn. Ìkejì, kò pè mí, a lè bá a dá sí i. Gbogbo nǹkan bí ṣe rò pé àwọn nǹkan, kí ni àwọn ìgbésẹ̀ tó àtìlẹ́yìn tẹ́ fẹ́ ṣe fún ọ̀dọ́ tó máa jẹ́ nǹkan ìwúrí fún ọ tó fẹ́ jáde àti máa jẹ́ nǹkan ìwúrí fẹ́yìn náà tẹ̀yìn?
Ẹ ti sọ lẹ́ẹ̀kan. Ẹ ti sọ lẹ́ẹ̀kan tí àráyè sọ, mi ráyè sọ.
Ẹ sọ délẹ̀.
Sọ délẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tí wọ́n fẹ́ jáde, wọn ò ní owó lọ́wọ́ láti fi ṣe òṣèlú. Mo dẹ̀ sọ pé kì í ṣe owó náà fi ń ṣe òṣèlú. Tí ìwà ẹ bá ti dára, tó hùwà tó dára, Lam Adesina, wọn ò tí dàgbà jù ní ìgbà tí wọ́n sọ wọ́n di gómìnà. Wọ́n máa ń lọ sídìí newspaper ní ojoojúmọ́ láti lọ ka newspaper. Ṣùgbọ́n ní ìgbà tí wọ́n wà ní kékeré pẹ̀lú àwọn Awólọ́wọ̀, bàbá Bọ́lá Ìgè, wọ́n ti rí gbogbo ipa tí wọ́n ń kó. Kì í sọ̀rọ̀ owó, bọ́n ṣe ń sọ̀rọ̀ tán báwọn èèyàn sọ̀rọ̀, ọgbọ́n tó wà ní orí wọn, ìwà tí wọ́n ń wù tó jẹ́ rere, bí wọ́n kọ̀ bóyá wọ́n ṣe nǹkan kan, ó yẹ kán fún wọn ní ipò tó tọ́ sí wọn, wọn wá fún wọn, wọn ò torí ẹ̀ kán máa bẹ̀rẹ̀ sí bàlújà. Èmi sample ni mí. Bẹ́ẹ̀ ni, kí ni mi ò tí ì ṣe tán ní Nàìjíríà, lágbàáyé, lọ́sùn? Wọn fún mi ní ipò, mi ì torí ẹ̀ kí n wá ní mi ò ṣe mọ́. Ó mì pé torí owó ni mo ṣe ń fẹ́ gba ipò nìyẹn tí n bá ní mi ò ṣe mọ́. Sokọ́dọ̀ kó yọ ọ̀rọ̀ owó kù nínú pé wọ́n fẹ́ gba ipò. Rò pé o fẹ́ dá nǹkan tí ò ṣẹlẹ̀ rí ní rere sílẹ̀ fún àwọn ènìyàn láti jẹ nínú ẹ̀. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, àsìkò tí a tó adé. Wọ́n pe Lam Adésínà, wọ́n wá pè inú ìdí newspaper náà ló wà níjọ́ náà tí wọ́n á pè wọ́n lọ́dún ọ̀hún. Bàbá tí ò ní mọ́tò, wọ́n á pè wọ́n ní òun ni wọ́n fẹ́ fi jẹ gómìnà Ọ̀yọ́ State. Mọ́nàfẹ́rẹ́, wọ́n lè bá wọn tó ó dẹ̀ débẹ̀. Sample kan ni mo ti sọ fún yín yẹn.
Ọ̀rọ̀ ṣé Ẹ̀yin ọ̀dọ́ ń sìn, ẹ̀yin ọ̀dọ́ ń sìn tẹ̀wọ̀n, ǹjẹ́ ẹ ní èèyàn kan ní ọkàn àbẹ́ ti léèyàn kan tí ẹ̀ ń gbìyànjú láti ṣe àtìlẹ́yìn fún ìbò lẹ́yìn eléyìí pé ààrẹ o, ìpolongo òbò ààrẹ míì tó máa tún wáyé o, ẹni báyìí ní gbogbo wa máa fẹnu kò láti gbé jáde?
Bàbá mi.
Ǹjẹ́ ẹ lè má dárúkọ, ṣùgbọ́n kàn dáhùn pé ṣé ẹ ní àfojúsùn yẹn àbẹ́ ẹ ní ìgbésẹ̀ yẹn tẹ̀lé?
Ó wà, mi lè tàn yín, ó wà. Ó wà o. Ẹ má yẹ kí tàn yẹn dárúkọ ẹnìkan sìn tẹ sọ páwọn méjì kan dupò rí. Mo mọ bọ̀dá sòwò rẹ̀ nígbà MKO Abíọ́lá, mo rújà tán jà tán fẹ́ pa á, tí bọ̀dá yìí sá lọ. Irú èèyàn tó ṣerú yẹn láti gba ẹ̀mí èèyàn sílẹ̀ kó nínú pípa, ṣé kìí ṣe èèyàn dáadáa ni? Ọmọ dáadáa ni wọ́n. Èmi tí mo jókòó yìí.
Ọmọ dáadáa lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ ni.
Èmi kan tí mo jókòó yìí.
Ẹ̀yin náà ọmọ dáadáa ní ẹ̀ tó bá ń ro owó, owó, owó.
Ọ̀rọ̀ yín yé mi.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́ẹ̀ ní ràn lọ́wọ́.
Ọ̀rọ̀ yín yé mi, ọ̀rọ̀ yín yé mi.
Bẹ̀tẹ̀ kì í ṣe owó nìkan náà fi ń ràn yàn lọ́wọ́.
Lọ́ fi ràn yàn lọ́wọ́. Wọ́n lè sọ̀rọ̀ fún níbi gíga nípa èèyàn kí wọ́n sì fà á dìde.
Ẹ má jẹ́, ẹ má bínú, ẹ yẹ kí sáà sọ kinní kan. Mo sọ pé iná lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Èkejì, àdúrà ó wà nínú nǹkan tó máa ń jẹ́ kí ìlú kó tòrò, kó dára, kó gòkè. Nǹkan tí mo ti sọ láti kékeré ni that Nigeria will become the mother of all nations. Ó ti jáde lóríṣiríṣi inú pépà na. Ìtumọ̀ ẹ̀ ni pé àwa la máa fún àwọn gbogbo ìlú lóko yòókù ní ọyàn mu. Mother of all nations, ọyàn yẹn mìí gbogbo natural resources ta ní Nàìjíríà. Nàìjíríà yìí ló ti pọ̀jù lágbàáyé.
Ẹ máa fi ràn wọ́n lọ́wọ́.
Ṣùgbọ́n àti lò ó, ara nǹkan tá à ń bá àwọn èèyàn sọ káàkiri nìyẹn. Ìwọ tó bá mọ̀ kí
Gómìnà.
Governor tá a ní lọ́wọ́ yìí gangan, kí wọ́n wọnú national resources wa, kí wọ́n má jà dó sórí oil and gas nìkan láti ọdọ́ yìí.
Ó pọ̀ káàkiri, ó wà lọ́yọ̀ọ́, bíi 300 national resources la ní ní Ọ̀yọ́ State. Ó wà ní Ọ̀ṣun. Gold wà nulẹ̀ táwọn èèyàn ò gbẹ́ láti ẹjọ́ lórí àpáta ní ìmọ̀ ọgbẹ́ kò tí ì rí kọjá sí kan máa tà fún ènìyàn kí èèyàn kọ́ mi gbẹ́ ilẹ̀ sí ọ̀nà ìgbowó ni.
Wọ́n gbowó.
Ó máa sọ á sọ̀fù problem rí a kàn mí gbẹ́lẹ̀, kàn mí gbẹ́lẹ̀, kàn mí gbẹ́lẹ̀ bọ́n ṣe mí sẹ́yìn ní ìmọ̀ bínú ẹjọ́ ìwé sì sọ nǹkan tó ṣẹlẹ̀. Àdúrà ìwọ ní Amẹ́ríkà bẹ́ẹ̀, Amẹ́ríkà ká àwọn máa sọ lójoojúmọ́ àyè "God bless America." Everybody ló fẹ́ lọ Amẹ́ríkà. Ǹjẹ́ a máa sọ lójoojúmọ́ "God bless Nigeria"? Ìmọ̀jà ṣèpè fún ọmọ rí a mọ́, ìmọ̀ ṣèpè fún kọ́ ọmọ tó bá ṣèpè fún lẹ́nìí tí ọmọ ìfẹ́ pè bá ṣeré kan ṣèpè fún lẹ́nìí, èpè ní lè má ṣẹlẹ̀ o. Ó lè dìgbà kó bá di gómìnà tán lè pè ní àtúnṣẹlẹ̀ kí ni àwọn àfẹ́ ti gbogbo èèyàn ìyá sọ́ọ̀pù Nàìjíríà. Ìmọ̀ sọ lójoojúmọ́ "God bless Nigeria, God bless Nigeria, God bless Nigerians, God bless Túndé Ẹ̀ṣọ́, God bless Mrs.
Adéjọkẹ́.
Adéjọkẹ́." Ká máa sọ síra wa, yóò sì máa lọ sí rere fún wa.
Àmín.
Ó rí bẹ́ẹ̀ o, ó ṣe bẹ́ẹ̀ o, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, lórúkọ mẹ́ta lọ́kan.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Bàbá wa, ẹ má bínú pé àkókò bá wa dọ́rẹ̀ẹ́ mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ ń gbé inú pọ̀ rẹpẹtẹ.
Ó pọ̀.
Wọ́n ti ń kàn sí mi lágodo pé káwa máa lọ tó títí ìgbà mìíràn ẹ̀ tó bá wáyè wá láti wá bá tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ youthocracy yìí, àwa mú lápá lába apala apá bòmíì, bóyá gbà wọn àti yan mínísítà, àwa mẹ́nu bà àwọn ọ̀dọ́ tó jẹ́ gómìnà.
Ṣé kí wọ́n ti Wọ́n lè sọ mí gan di mínísítà.
Ìyẹn la máa pa. A lè sọ, èmi gan lè wà lára wọn.
Wọ́n lè di minister for youth and sport.
Èmi gan lè sọ, èmi gan lè dìkan lára wọn. Tó ẹ̀yin ará ilé, ànírìnjò báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Mo fẹ́ fà yín lé ìkejì mi lọ́wọ́ tó máa dágbére pátápátá, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, mo tún kí bàbá lẹ́ẹ̀kan sí pé adúpẹ́ tá a pè ń tẹ́ jẹ́ wa. Àjíǹde ara a máa jẹ́ yín. Ẹ má jìnnà sí wa lórí ètò Ká Sálàyé. Nǹkan tá a pín rẹ̀ wò lénìí, ó dàbí pé ẹ̀yin òbí èyí náà ti rí kan bí méjì mú. Tẹ́ bá ní ìbéèrè lórí nǹkan tá a sọ, bóyá lára nǹkan tí wọ́n sọ kò yé yín dáadáa, ẹ lè gbọ́ ojú òpó ìdí ọ̀dọ̀ mi, màmá bí ṣe máa ṣe atọ́nà yín dí ọ̀dọ̀ wọn. Òun náà ní 09057012081. Ẹ̀yin tí Iléṣà, ẹ̀yin tọ̀ṣun, wọn pé ẹ fẹ́ pèlè yín wípé kinní kankankan wọ́n wà fún Ọ̀ṣun nìkan o, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, kó sì má bàa bàjẹ́, kó má bàa dàrú, òun ni wọ́n ń bá káàkiri. Ọlọ́run Elédùmarè á fi okun kún okun fún wọn.
Àmín.
Àlàáfíà àti àjíǹde ara, Ọlọ́run bá fi fún wọn.
Àmín.
Tó ẹ jẹ́ kí n fi yòókù lé ẹ̀mẹ̀wà mi lọ́wọ́ títí ìgbà mìíràn tó máa bá mi pàdé. Ó dìgbà kan náà.
Ìgbà.
Ẹ káàbọ̀ padà. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí Adéjọkẹ́ Bákàrè àti àlejò wa Ọ̀gbẹ́ni Túndé Ẹ̀ṣọ́ tí wọ́n sọ. Báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín ní ojú ìwòye tiyín? Ẹ ṣé bó ṣe yẹ kó lọ náà ló ṣe ń lọ? Àwọn ọ̀dọ́ ń kópa nínú ètò òṣèlú lóòótọ́, àmọ́ ṣé bó ṣe yẹ kó rí òun náà ló rí? Ẹ mọ̀, ẹ̀yin gangan ni ọlọ́gbọ́n, ẹ̀yin ni onímọ̀, ẹ̀yin ni olóye. Ìmọ̀ba belenja báyìí náà làwa mọ̀ táwa sì ń mú wa fún yín. Ẹ̀yin gangan ni amòye, ẹ̀yin gangan ni ọlọ́gbọ́n. Ẹ lágbára Ọlọ́run, ọgbọ́n náà ní kú mọ́ wa nínú. Bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ, ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgùn mu òwò. Ó ń wá kí ètò yìí gan kó tún kọjá wákàtí kan tá à ń lò, ṣùgbọ́n ẹ gbé ìpolówó yín wá. Ohun tẹ bá sì polówó lórí ètò Ká Sálàyé, lágbára Ọlọ́run, àlùbáríkà Olúwa a máa wọnú rẹ̀ lọ títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ò tún máa pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ilé òní lé wa, ọ̀nà òní náà wá, ọ̀dẹ̀dẹ̀ adẹ gbogbo alọ́run gbẹ̀dẹ̀mùkẹ́ láṣẹ Elédùmarè ọba. Ọláìdé Olúwaṣeun ìwé ló sọ wípé ó dìgbà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.